Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tá a bá ṣẹ̀, ẹ foríjì wá. Ṣóyè yín sí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jáde lọ́ndì 11. Ẹ jẹ́ ká lọ gbé ọwọ́ wa yìí, ká lọ fi tẹ̀ fún ìgbàlẹ̀ APC kó lè ráǹpọ̀, kí dùnú lè dé bá gbogbo wa. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo yín, Ọlọ́run ọ̀bẹ Elédùmarè aṣọ́re ìyanu fún yín. Ọlọ́run ò ní fìyà jẹ yín, kò ní fòṣì ta yín, kò ní fara ní àgbọ́kọ̀lé yín, kò ní já sófo. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé, ó máa máa yọrí sí rere. Ọlọ́run ò ní fara ní yín, ọ̀ ní gbé yín dìgbàdìgbà káàkiri, ọ̀ ní tọrọ owó fún yín lórí Facebook, ọ̀ ní tọrọ owó fún yín lórí Instagram, ọ̀ ní tọrọ owó fún yín lórí Twitter, ọ̀ ní tọrọ owó fún yín lórí WhatsApp. Lágbọ́rọ̀ lọ́ńṣẹ́ àlá, gbogbo àwọn ọmọ yóò ní dìgbàkúdà lójú ẹ̀mí yín. Àpadà sí burúkú, ó kéré tóbi, kò ní jẹ́ téèyàn kọ̀ọ̀kan nu yín. Arúgbó nu ilé yín á dàgbà, á dògbò lágbọ́rọ̀ Ọlọ́run kó tó fọ̀rọ̀ rọrí kú lágbọ́rọ̀ Ọlọ́run ṣí àlá. Ọlọ́run òbí Elédùmarè kò ní pa àwọn ọmọ yín rẹ́ sọ́nà bí èéfín lágbọ́rọ̀ Ọlọ́run. Bó ti ẹ̀yin tá wà l'abroad, gbogbo yín pátá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run ò ní fi ná ọmọ, kò ní fi jó gbogbo yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká sowọ́pọ̀ lọ́ọ̀dì 11, ká lọ ṣe kíni, ká lọ dìbò fún Governor Sanwó-Olú ní Lagos State. Gbogbo àwa tá ń gbé Lagos State, ìwọ tó ń gbé Abẹ́òkúta, Governor Dàpọ̀. Ìwọ tó ń gbé Ìbàdàn, Governor ẹ̀sìn ẹ ti understand sí. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, Ọlọ́run ọ̀bẹ Elédùmarè àdúró tì yín. Ọlọ́run ò ní fara ní lágbọ́rọ̀ lọ. Àpadà sí burúkú kò ní dé bá yín lágbọ́rọ̀ lọ ń ṣí àlà. Bisimilahi ramoni rahim, alhamdulilayi rabbil alamin, aramoni rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdinas siratal mustaqim, sirata lezina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Amin. Thank you very much. God bless you all. God bless you, Nigeria. Ẹ kú oríire tuntun. Ọlọ́run á dúró tì wá. Ire ayọ̀ la máa gbọ́. Ẹ ṣé, bye. Thank you.